Ẹ máa wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. It's not funny at all. Kò funny rárá, kò funny rárá o. Ok, àwọn wo, mo wá wo rally APC àti PDP, mo wá rí huge crowd lẹ́yìn wọn. Kí ló dé tí wọ́n ní rò bí àkọ́tà àwọn ṣe wà òkè? Kí ló dé tí wọ́n ní rò pé òkè àwọn ń ṣe nǹkan tí ó dáa? Ẹ wọ́n máa bọ́ sẹ́yìn wọn after rally, ẹ máa sọ pé Nàìjíríà ò dáa. Ẹ ò jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. You just come to social media and start comment, started posting rubbish. Ẹ wá ń tẹ̀lé wọn ní rally. Ẹ jọ̀ọ́, nítorí láàrin mi àti yín, ṣé tọ́ba yẹn pé rally wèrè tọ́ láwọn pè yẹn, ṣé yẹ kó rí èèyàn 10? Ṣé yẹ kó rí èèyàn 10 tẹ̀lé wọn? But nígbà tó ń gbójú sókè, wọ́n rí crowd, wọ́n rí huge crowd. So definitely ẹ̀ ń sọ fún wọn pé kò tó ṣe wà òkè, ẹ̀ ń sọ fún wọn pé wà òkè. Tó bá ṣe é ṣe kí Nàìjíríà pín dànù, kí Yorùbá máa lọ, kí Haúsá máa lọ, kí Ìgbò máa lọ, ṣé dandan kájọ ṣe pọ̀ ni? Kò ṣe dandan náà. It's not a big deal. It's just three different people coming closer to each other. Neighboring country ni wá. Dandan ní kájọ ṣe papọ̀ ni? You want to become the president of Nigeria? Bullshit. Fuck you.